النجاح مقر سعدك صاحبي فالوعظ فيها جمة الإسعاد.
طول أيا رباه مراميننا بعناية مبروكة يا هادي.
قبة النجاح مقر سعدك صاحبي فالوعظ فيها جمة الإسعاد.
قبة النجاح مقر سعدك صاحبي فالوعظ فيها جمة الإسعاد.
السلام عليكم ورحمة الله وبركاته. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق وخاتم لما سبق. Akira kábọ̀ sórí ètò yìí, ètò wa Kubatullah Najah, Divine Dome of Success. Lónìí, ibi tí a lọ òun náà ní ìtàn Ìmáàmù Abu Hanifa pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti ọkùnrin kan. روي أن الإمام أبا حنيفة مر في طريق ذات يوم ورأى رجلا سرق تفاحة. Agbègbè wa pé ìkan nínú àwọn àgbà ìmáàmù wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Nu'man bunu Sabit, eléyìí tí àdàpè rẹ̀ gbajúmọ̀ ní Abu Hanifa, ìkan gbòógì nínú àwọn ìmáàmù mẹ́rin tí a ń tẹ̀lé nínú Islam. Ìmáàmù Abu Hanifa yìí ń jáde lọ́jọ́ kan. Ọ̀nà tí ìmáàmù Abu Hanifa ń gbà kọjá lọ yóò jẹ́ ọ̀nà kan tí àwọn tí wọ́n ń ta oríṣiríṣi nǹkan jíjẹ àti èso tí wọ́n máa pàtẹ ọjà wọn sí. Ìmáàmù Abu Hanifa rí ọkùnrin kan eléyìí tó wé láwàní tí ìrísí rẹ̀ jọ onímímọ̀ tó sì ń ṣẹ̀sìn, ṣùgbọ́n ìṣesí tí ọkùnrin yìí ṣe ó mú ìfura lọ́wọ́. Eléyìí jẹ́ kí ìmáàmù Abu Hanifa tẹjú mọ́ ọkùnrin náà títí títí tọkùnrin náà fi jí àwọn nǹkan jíjẹ kan ní orí igbá àwọn ọlọ́jà yìí. Wazara asa rajul fataba'ahu Abu Hanifa summa yatasaddaqu biha wa qala lahu Abu Hanifa lima sarraqta sannatuka ja'i'a. Nígbà tí ọkùnrin yìí ń lọ pẹ̀lú àwọn ohun jíjẹ tó jí lórí igbá àwọn ọlọ́jà yìí, Ìmáàmù Abu Hanifa tẹ̀lé láti mọ òru ẹni tọkùnrin yìí jẹ́ pẹ̀lú ìrísí rẹ̀ tó jọ tó ní mímọ̀ tí ìṣesí rẹ̀ sì jẹ́ ìṣesí olè. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún Ìmáàmù Abu Hanifa nígbà tó rí ọkùnrin yìí tó ń fi àwọn nǹkan jíjẹ tó jí yìí tí ń fi ń ṣe ìtọrẹ àánú fún àwọn oníbàárà tọrọjẹ àti àwọn olùṣẹ́ aláìní. Eléyìí mú kí Ìmáàmù Abu Hanifa súnmọ́ ọkùnrin yìí, tí Ìmáàmù Abu Hanifa wá ń bá a sọ̀rọ̀ báyìí pé mo rí ọ nígbà tó ń jí àwọn nǹkan jíjẹ yìí lórí igbá àwọn ọlọ́jà tí ń tà á. Òun rò wípé ebi ń pa ìwọ ọkùnrin yìí ni náà ló fà á tó fi jí àwọn nǹkan jíjẹ tí ó jí náà. Ìmáàmù Abu Hanifa wá bí lọ́wọ́ rẹ̀ pé kí ló wá fà á tó fi já sí wípé ó jí àwọn nǹkan nì, ó sì tún wá tún fi ṣe ìtọrẹ àánú àti sàárà fún àwọn oníbàárà àti àwọn olòṣì aláìní. Faqala rajul la ya hadha ana utajiru ma Allahi wa qala al-imamu kayfa hadha. Ọkùnrin náà wá fún Ìmáàmù Abu Hanifa lésì nítorí wípé kò mọ orú èèyàn tí Ìmáàmù Abu Hanifa jẹ́, wípé ìkan pàtàkì nínú àwọn ìmáàmù tí àwọn mùsùlùmí ń tẹ̀lé lágbàáyé ni. Wọ́n sọ báyìí fún Ìmáàmù Abu Hanifa pé ọ̀rọ̀ náà kò lè yé orú ẹ̀yin èèyàn báyìí. Ebi ò pa òun, bẹ́ẹ̀ sì ni òun kì í ṣolè pẹ̀lú ohun tóun ṣe nì. Ohun tóun ṣe nì òun náà ni wípé òun bá Ọlọ́run ọba ṣòwò pọ̀, àti wípé bóun ti ṣe máa bá Ọlọ́run ọba ṣòwò pọ̀. Ìmáàmù Abu Hanifa wá béèrè lọ́wọ́ rẹ̀ tìyàlẹ́nu tìyàlẹ́nu wípé báwo ni ohun tó ṣe nì wípé ó jí ó jalè, ó tún lọ fi ohun tó jí nì ṣe sàárà ṣe papọ̀ pẹ̀lú wípé ó bá Ọlọ́run ọba ṣòwò pọ̀. Qala rajul saraktuha fakutibat alayya sayyi'atan wahidatan wa tasaddaqtu biha fakutiba li ashara hasanatin. Ọkùnrin náà wá fèsì fún Ìmáàmù Abu Hanifa pẹ̀lú ìyanràn àti fáàrí wípé bóun ti ṣe jí nǹkan nì lórí igbá àwọn ọlọ́jà nì, ó dáhùn lójú wípé Ọlọ́run ọba yóò ti kọ aburú kan lẹ̀ fóun wípé òun jalè, ṣùgbọ́n bóun ti ṣe lọ fi in tóun jí nì ṣe sàárà fáwọn aláìní àti àwọn olòṣì tí ebi ń pa, tí kọ́ ó dáhùn lójú wípé Ọlọ́run ó ti kọ dáadáa 10 kalẹ̀ fún òun.
Lórí wípé òun ṣe dáadáa. Ọkùnrin yìí ní nítorí ìdí tóun ṣe sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run sọ nínú Al-Kùránì wípé ẹni bá ṣe àìdá kan, á kọ aburú kan kalẹ̀ fún wípé ó ṣe. Ẹni tó bá ṣe rere kan, á kọ dáadáa 10 kalẹ̀ fún wípé ó ṣe. Eléyìí ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nínú Al-Qur'an. Wa baqiya li tis'u hasanat, fa idhan kazabtu tis'a hasanatin, fa ana utajiru ma'a rabbi. Látara eléyìí tí Ọlọ́run ọba tí ó bá yọ aburú kan tí wọ́n kọ kalẹ̀ fóun nítorí pé òun jalè nínú dáadáa 10 tí wọ́n kọ kalẹ̀ fóun wípé òun ṣe sàárà, yóò já sí wípé dáadáa 9 sì wà kalẹ̀ fóun. Nítorí ìdí eléyìí, òun ti jèrè. Eléyìí ni ọ̀nà tóun máa gbà bá Ọlọ́run ọba òun ṣe òwò papọ̀. Ìmáàmù Abu Hanifa wá ń fèsì fọkùnrin náà pẹ̀lú àánú àti ẹ̀dùn ọkàn báyìí wípé ìwà àṣìṣe àti àìní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run tó náà ní mú kí ọkùnrin yìí kó máa pe ohun tó ṣe ní ní òwò ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Abu Hanifa wá ṣàlàyé fún ọkùnrin yìí pé jíjalè ni wọ́n ti kọ àkọọ́lẹ̀ aburú kan fún un, ṣùgbọ́n bó ti ṣe lọ fi in tó jì ní ṣe sàárà, Ọlọ́run ọba ò tẹ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀, nítorí wípé Ọlọ́run ọba, ọba tó mọ́ ni, kò sì ní gba nǹkan kan lọ́wọ́ ẹrú rẹ̀ yàtọ̀ sí tó bá mọ́. Eléyìí ní mú kó já sí wípé kò ní ládá kankan lórí sàárà tó ṣe, nítorí wípé n tó fi ṣe sàárà kì í ṣe nǹkan tó mọ́. Ọlọ́run ọba ò ní gba orú sàárà bẹ́ẹ̀. Di eléyìí, odindi àkọọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ ńlá kan yóò máa bẹ lórí rẹ̀, àti wípé òwò tó lóun bá Ọlọ́run ọba ṣe, okòwò aburú ni eléyìí tó já sí pé kò sérè ń jẹ́ kan fún un lórí rẹ̀ yàtọ̀ sí àkọọ́lẹ̀ aburú àti ìyà àti ìbínú Ọlọ́run ọba. Sérè ń jẹ́ kankan fún ju ìbálẹ́jọ́ aburú lọ. Eléyìí náà ni ojúlówó ẹ̀kọ́ tí a fẹ́ mú nínú ìtàn yìí. Mélòó mélòó ni àwọn èèyàn tó já sí wípé orú ìròrí tí ń bẹ lọ́pọlọ ọkùnrin eléyìí tó lọ jí nǹkan tó fi ṣe sàárà yìí, tó lóun ń ṣe òwò pẹ̀lú Ọlọ́run yìí, òru ìròrí bẹ́ẹ̀ náà ní ń bẹ lẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé àti ní àsìkò tá a wà. Àwọn èèyàn bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n máa rò wípé bí àwọn bá jalè tàbí tí àwọn bá lu jìbìtì tàbí táwọn bá ba ti ọmọ ènìyàn kan jẹ́ látara wípé àwọn fẹ́ kọ́rọ̀ jọ, bí wọ́n ba ayé àwọn kan jẹ́ láti fi tún ayé tàwọn ṣe. Nígbà tó bá yá, àwọn ò fi òru ọlá àti ọrọ̀ tí àwọn bá kó jọ látara òru àwọn ọ̀wà aburú báyìí, àwọn ó gbìyànjú láti fi àwọn òru àwọn ọrọ̀ bẹ́ẹ̀ wá ojú rere Ọlọ́run ọba, àbí káwọn fi òru ọrọ̀ bẹ́ẹ̀ ṣe dáadáa sí inú ẹ̀sìn Ọlọ́run, bí káwọn fi ọrọ̀ àti owó táwọn bá kó jọ nídìí aburú náà àti ìbàjẹ́ náà, káwọn fi wá ojú rere àwọn ẹni Ọlọ́run kí wọ́n lè ṣe àdúrà fáwọn. Pẹ̀lú ro kan wípé táwọn bá ti lè ṣe gbogbo eléyìí, Ọlọ́run ò ní fi aburú ẹ̀ṣẹ̀ táwọn ti ṣẹ̀ sẹ́yìn bí àwọn, nígbà tó ṣe pé gbogbo ọrọ̀ àtọlá àtowó táwọn kó jọ látara àbàjẹ́ náà, àwọn kú ti padà fi ṣe tọlọ́run, àwọn sì ti padà fi ṣàánú àwọn èèyàn, torí wípé àwọn kú ti padà fi gbogbo ohun táwọn rí nídìí aburú táwọn ń ṣe nì, àwọn ti padà fi bá Ọlọ́run ọba ṣòwò. Látara bẹ́ẹ̀, ó sì ti di dandan kọ́lọ́run ọba ó ṣàforíjì fáwọn, ó sì yááfì àwọn látara gbogbo aburú àti jàǹbá àtàbòsí àti panilẹ́kúnjayé táwọn ń ṣe yìí. Ṣùgbọ́n kò yé wọn wípé orú okòwò báyìí, okòwò aburú ni, nítorí pé wa ma rabbuka bisalami lil abid, nítorí pé Ọlọ́run ọba kì í ṣọba alábòsí, kì í sì ṣọba tí máa fi gbákanbọ̀ kan nú, àti wípé man abuka ahadan zulman fasayubkihi Allahu ka'aran. Gbogbo ẹnikẹ́ni tó bá pa ẹnìkan lẹ́kún lọ́nà àbòsí, ó ti di dandan kọ́lọ́run ọba ó padà wá pa òun náà lẹ́kún tipátipá. Nítorí ìdí eléyìí ni ànábùwà Muhammad fi ń kìlọ̀ fún wa pé ká ṣọ́ra, ká ṣọ́ra wa níbi gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbà kó ọrọ̀ àtọlá àtowójọ, ká má jẹ́ kó jẹ́ ọ̀nà àbòsí àbí ọ̀nà aburú, ká má jẹ́ kó jẹ́ ọ̀nà èèwọ̀ àbí ọ̀nà àbòsí. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, inna ruhal qudus nafasa fi ru'i anna an-nafsa lan tamuta hatta tastakmila ajalaha wa tastaw'iba rizqaha.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ wípé Ọlọ́run ọba bá mi sọ̀rọ̀ nínú ẹ̀mí wípé dájúdájú ẹ̀mí kan kò ní kú ó dòpin ìgbà tí ẹ̀mí ní bá lo àsìkò rẹ̀ pé lórílẹ̀ ayé àti ìgbà tí ẹ̀mí ní bá parí ìjẹ ìmu rẹ̀ tán lórílẹ̀ ayé, ìgbani náà ni ẹ̀mí ni yóò tó padà kú. Fattaqullaha wajmilu fi talab. Nígbà màmá wa tẹ̀síwájú wípé nítorí ìdí eléyìí, ẹ bẹ̀rù Ọlọ́run ọba ní gbogbo ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ gbà kó owó àtọrọ̀ jọ. Ẹ jẹ́ kó jẹ́ ọ̀nà tó tọ́, ó sì jẹ́ ọ̀nà tó yẹ. Ẹ má jẹ́ kó jẹ́ ọ̀nà èèwọ̀ àtọ̀nà àbòsí. La yahmilannakum istibta'u rizq an yatlubahu ahadukum bima'asiyatillah. Ànábì wa Muhammad ní ó dọwọ́ yín, ẹ lọ ṣọ́ra yín. Ẹ má jẹ́ kó já sí wípé nítorí àìtètè rí nǹkan rere gbéṣe nínú ayé bí àwọn tó kù ti ṣe ń rí nǹkan rere gbéṣe láyé, ẹ má jẹ́ kó gbé yín lọ síbi wípé kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní sá eré. Ẹ má jẹ́ kókó ẹ̀tàn jẹ bá yín débi wípé ẹ̀yin náà ó máa wá lọ sá eré láti wá kó ọ̀rọ̀ jọ lọ́nà èrú àtọ̀nà jìbìtì pẹ̀lú àbòsí. Inna Allaha la yunalu ma indahu illa bita'atihi. Wà màmá wa dé ọ̀rọ̀ yìí ládé wípé ẹ̀yin èèyàn, ẹ̀yà lọ́mọ yìí pé gbogbo ọ̀rọ̀ àtowó àti ipò àtàṣẹ àtàṣeyọrí àti òkìkí èèyàn bá fẹ́ rí látọ̀dọ̀ Ọlọ́run, àfi kéèyàn ṣe ohun tọ́lọ́run ọba fẹ́, kéèyàn ó tẹ̀lé tọ́lọ́run, kó sin lọ́run ọba. Tó bá já sí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti fẹ́ káwọn nǹkan wọ̀nyí kó wá. Nítorí ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá rí kankan nínú gbogbo ń tá a kàkálẹ̀ yìí ní ọ̀nà ẹ̀ṣẹ̀ àbí lọ́nà èrú àbí lọ́nà àbòsí, kó yá mọ̀ yí pé oore nì kì í ṣe oore àtọ̀dọ̀ Ọlọ́run, nítorí wípé ohun tí ń jẹ́ oore Ọlọ́run èèyàn ò ní rí àfi kó jẹ́ pẹ̀lú tẹ̀lé tọlọ́run àti ṣíṣe ohun tọ́lọ́run ọba fẹ́. Òru oore bẹ́ẹ̀ sì ní léyìí tó já sí pé èèyàn fi ẹ̀ṣẹ̀ àti jìbìtì àtàbòsí kójọ, òru oore bẹ́ẹ̀ oore ẹ̀dẹ́ ni, eléyìí tó já sí pé kò sí tí ó padà kẹ́yìn rẹ̀ ju ìbànújẹ́ àtòrí ibú àti òfò pẹ̀lú àgbákò lọ. Nítorí pé Ọlọ́run ọba sọ nínú Suratul Isra, Quran chapter 17 verse 18 to 19. A'udhu billahi minash shaitanir rajim. Man kana yuridu al-ajilata ajjalna lahu fiha man nasha'u liman nurid. Thumma ja'alna lahu jahannama yaslaha masmuman madhura. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ń fẹ́ ọrọ̀ òjijì àti owó òjijì àti ipò òjijì, òkìkí àti àṣeyọrí òjijì, tó jẹ́ wípé gbogbo nǹkan dídán yòròyòrò ayé yìí ló bàbàrà lórí ẹ̀mí ẹ̀ sí fáwọn ènìyàn. Èèyàn bóyá ó pa èèyàn lápá sọ́run ni látara wípé ó fi ẹ̀mí ṣe oògùn owó, àbí ó tiẹ̀ fi ìkan nínú àwọn oríkèéríkèé ara ọmọnìyàn ṣe oògùn ọrọ̀ ni, àbí ó tiẹ̀ pa àyàn lápasáyé, eléyìí tó já sí pé látara bóyá ó lu àwọn èèyàn kan ní jìbìtì ni, àbí ó gba ọ̀rọ̀ ọlọ́rọ̀ kan lọ́nà àìtọ́ àti jàǹbá. Ọlọ́run ọba ní ẹ má jẹ́ ó ṣe yín léèmọ̀, nítorí pé àwọn Ọlọ́run ọba á ṣe oore ẹ̀dẹ́ fúrú àwọn èèyàn bẹ́ẹ̀ nínú àwọn èèyàn tá a bá fẹ́, nínú tá a bá fẹ́ fáwọn tí a bá fẹ́. Ẹni bẹ́ẹ̀ yóò padà wá kan ìbínú àwọn Ọlọ́run, nítorí pé yóò padà wá di ẹni àbùkù àtẹni ìyẹpẹrẹ àtẹni ẹ̀kọ́ pẹ̀lú ẹni èpè ní ayé àti ọ̀run. Ní ayé yìí, a fẹ́ kó di mímọ̀ fún gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tí a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ wá nínú ayé wípé kí a má gba ẹ̀tàn jẹ látara àwọn tí wọ́n ń ṣaburú tó sì tún ń dáa fún wọn, tí wọ́n ń ṣe jìbìtì tí ó sì tún ń yẹ wọ́n, tí wọ́n ń ba tàwọn èèyàn jẹ́, tí wọ́n sì tún ń gba oríyìn. Suratul Fatir, Quran chapter 35 verse 5, tọ́lọ́wọ́n bá ń sọ pé ya ayyuhan nas inna wa'adallahi haqqun fala tagurannakum al-hayatu dunya wala yagurannakum billahil garur. Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin èèyàn, dájúdájú àdéhùn Ọlọ́run ọba lórí ẹni tó bá fi ipá kọ́rọ̀ jọ àbí tó kọ́rọ̀ jọ lọ́nà àbòsí àtẹ̀ṣẹ̀.
Pẹ̀lú jàǹbá àti ìbátẹ̀yàn jẹ́. Àdéhùn Ọlọ́run lórí wọn wípé orú wọn ò ní padà lẹ́yìn eré. Àdéhùn kan ni tó jádéhùn òdodo tí ó sì ní yẹ̀, nítorí pé òdodo làdéhùn Ọlọ́run. Ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́tàn tí wọ́n ń ṣe aburú, ẹ má jẹ́ kí wọ́n kú ẹ̀tàn jẹ bá yín wípé wọ́n ń bà tàwọn èèyàn jẹ́ nítorí ikú ọ̀rọ̀ jọ. Ayé wọn sì tún ń dùn, ó ń da lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn náà ni wọ́n tún rí nǹkan mèremère gbéṣe láyé. Àwọn èèyàn lápasáyé, wọ́n ń pa àwọn èèyàn lápasọ́run. Síbẹ̀síbẹ̀ náà ọ̀rọ̀ wọn sì tún dùn, ọ̀rọ̀ wọn tún dán. Gbogbo eléyìí ni oore ẹ̀dẹ́ ni látọ̀dọ̀ Ọlọ́run, torí tí ó padà kẹ́yìn rẹ̀ ihun tí kì í ṣe ìdùnnú. Bákan náà, adùn tí wọ́n ń bẹ́nu rẹ̀ lọ́wọ́ ni adùn kan ni tí ò lè kalẹ̀. Nítorí wípé anábùwà mẹ́mà ti sọ wípé inna Allaha la yumlihu salim hatta idha akhadhahu lam yuflitu. Anábùwà mẹ́mà ni Ọlọ́run ọba yóò máa lo alábòsí lára, bóyá yóò jẹ́ túbá kúrò nídìí ìbàjẹ́, bóyá yóò jẹ́ fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, yóò ronú pìwàdà. Tí ò bá ti fi ẹ̀ṣẹ̀ ní àtàbúrú tí ń ṣe ní sílẹ̀, ìgbà tọ́lọ́run bá wá gbámú tán, kò ní mórí bọ́ kúrò nínú ìjìyà Ọlọ́run ọba láéláé. Níbi àlàyé ọ̀rọ̀ anábùwà Muhammad yìí ni àwọn onímọ̀ ti jẹ́ kó yé wa wípé ìpele mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ọba ó gbé alápòsí èèyàn àtàláburú èèyàn, oníbàjẹ́ èèyàn gùn nígbà tí ń bá ń ṣaburú ni, kó tó di wípé Ọlọ́run ọba yóò wá gbámú pẹ̀lú yà àti ìbànújẹ́ àti àdánwò tí ò ní bọ́m̀bẹ̀ láéláé. Ìpele àkọ́kọ́ tọ́lọ́run ọba ó gbé alábòsí gùn, òun náà ni mara alatul imuhal. Eléyìí nì náà ni à ń pè ní ìlọ́lára. Ààyè yìí lọ́lọ́run ọba yóò ti máa wo alábòsí níran bóyá yóò túbá kúrò nídìí ìbàjẹ́ àtiwà ẹ̀ṣẹ̀ tí ń hù. Eléyìí ní sábà máa wá tan alábòsí jẹ wípé òun mú aburú tóun ṣe ni òun mú jẹ, àti wípé àṣírí òun ò tú nídìí ìbàjẹ́ àtàbúrú tóun gbé ṣe nì. Eléyìí ni ó wàá mú kí alábòsí àbẹ́ni tí ń ṣaburú kó máa wá ti inú ìbàjẹ́ àtiwà ẹ̀ṣẹ̀ kan bọ́ sínú ìpele ẹ̀ṣẹ̀ míì títí tí ó fi wá gun ìpele kejì nínú ìpele mẹ́rin. Ìpele kejì tí ó jẹ́ ìpele tí Ọlọ́run ó mú alábòsí gùn kó tó gbámú, òun náà ni mara alatuli istidraj. Eléyìí ni òun náà ni ìdẹ́lẹ́kẹ, àbí ká pè ní ìdẹnimú Ọlọ́run. Ní ààyè yìí ni alábòsí ó ti máa rí àwọn oore ńláńlá gbéṣe, léyìí tó jẹ́ oore ẹ̀dẹ́ tí kìí ṣe oore àjẹmọ́nú. Mọ́tò gbàlódé, ilé àwòṣífìlà, ipò àti àgbéga, iyì àti òkìkí. Nǹkan tó bá fẹ́ ni ó máa rí. Kódà lásìkò tá a wí yìí, gbogbo nǹkan tí ò tiẹ̀ béèrè fún gan yóò tún máa wá bá láwọn oore ńláńláńlá. Eléyìí nì náà ni yóò orí eléyìí ni ó wà títí tí ó fi wá gun ìpele ẹlẹ́ẹ̀kẹta. Níbí yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa sábà kọsẹ̀, tí wọ́n sì máa sábà ṣubú látara gbígba ẹ̀tàn jẹ pẹ̀lú àwọn tí wọ́n bá ń rí lóore lára alábòsí, pẹ̀lú bí ti ń ṣaburú, tí ń ṣèwà àbàjẹ́, tí ń wúwo ẹ̀ṣẹ̀, táyé rẹ̀ sì tún da tó sì tún dùn fún. Àwọn èèyàn máa wá rò wípé ó jọ wípé òun gangan ní ń bẹ lórí ọ̀nà, àbí ihun tí ń ṣe nìgangan náà ló lẹ́tọ̀ọ́ káwọn náà máa ṣe. Táwọn bá ṣe bóyá ayé àwọn yóò dà bíi tiẹ̀. Wọ́n mọ̀ wípé oore tí ń bẹ lọ́wọ́ alábòsí àtàláburú èèyàn ni oore ẹ̀dẹ́ ni. Ìpele yìí wá ní alábòsí ó ti padà wá bọ́ sí ìpele kẹta. Ìpele kẹta eléyìí tí alábòsí ó gùn, òun náà ni mara alatu tasayuni, eléyìí tí ìtumọ̀ rẹ̀ ń jẹ́ ìṣe aburú lẹ́ṣọ̀ọ́, ìṣe nǹkan bàjẹ́ lẹ́ṣọ̀ọ́. Ní ìpele yìí ni alábòsí àtẹni tí ń ṣèbàjẹ́ ni yóò ti bọ́ sí ipò àwọn tọkàn rẹ̀ ti le bí òkúta, tó já sí pé aburú tí ń ṣe nì ní ó dàbí dáadáa lójú ẹ̀. Gbogbo ọ̀ràn nǹkan tí bá ń jẹ́ dáadáa, aburú ni ó máa jẹ́ ní ojú ẹ̀. Nítorí pé láàyè yìí alábòsí àti ẹni tí ń ṣaburú yóò máa wá ṣe yanràn àti ṣe fàárí láwùjọ wípé tó bá já sí wípé in táwọn ń ṣe nì kò jẹ́ nǹkan gidi ni, á já sí pé ọ̀rọ̀ àwọn ò lè dùn, kò sì lè máa dán báyìí. Nítorí ẹ̀ káwọn tí wọ́n ń bú àwọn àbáwọn tí wọ́n ń ṣe wáàsí àbáwọn tí wọ́n ń pa àwọn sákèésí kí wọ́n lọ jókòó jẹ́, nítorí pé ayé tí wọ́n gan kò dá tó Ayé àwọn tí wọ́n ní àwọn ń ṣe tí ò da yìí. Nítorí ẹ̀ lọ́lọ́run sọ pé wasayyana lahumu shaytanu a'malahum. Ohun tó fa eléyìí ni wípé aburú ọwọ́ wọn, ṣèyítọ́ni ti kó ẹ̀ṣọ́ sí fún wọn, wọ́n máa wá rí tí wọ́n ń ṣe nì gẹ́gẹ́ bí ojúlówó àti nǹkan tó lẹ́tọ̀ọ́ kéèyàn ó ṣe nínú àyè. Lẹ́yìn ìpele yìí, ìpele tí ó kàn fún alábòsí tí alábòsí ò wá bọ́ sí halatul mu'akhadha, ìgbanimú pẹ̀lú ìyà àti ìbínú Ọlọ́run. Níbí yìí ni ìbínú Ọlọ́run ọba yóò ti sọ̀kalẹ̀ sí lórí alábòsí àti ìyà àti ìbínú Ọlọ́run eléyìí tó já sí wípé kò ní kú olórí rẹ̀ láéláé. Bí Ọlọ́run ọba fi sọ nínú Al-Qur'an, Suratu Ibrahim and chapter 14 verse 42, tọ́lọ́ ní: wala tahsabanna Allaha ghafilan amma ya'malu s-salimun innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Kùránì sọ pé ẹ má ṣe rò pé Ọlọ́run ọba ti gbàgbé àbí Ọlọ́run ọba ti gbé ojú fo gbogbo nǹkan burú táwọn alábòsí, oníbàjẹ́, oníjìbìtì tí wọ́n ti gbé ayé ṣe àbí tí wọ́n ti wù níwà. Ẹ má rò pé Ọlọ́run ọba ti gbàgbé àbí Ọlọ́run ọba ti gbójú fo. Ṣé ni Ọlọ́run ọba ń lọ wọn lára pẹ̀lú oore ẹ̀dẹ́ àti ìṣe ìbàjẹ́ lẹ́ṣọ̀ọ́ tí ṣe ìtọ́ni ṣe ìbàjẹ́ lẹ́ṣọ̀ọ́ fún wọn. Ọlọ́run ọba ń dẹ wọ́n lẹ́kẹ́ láti lè dẹ wọ́n mú pẹ̀lú ìyà ẹlẹ́ta eléro ní títí di ọjọ́ tí gbogbo ayé yóò wá rí àṣírí wọn àti àtúbọ̀tán aburú tí ó padà gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Torí ìdí eléyìí, ìwọ ọmọ kéwú tó ń kéwú lọ́wọ́ bákan náà, àti ìwọ ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́, àti ìwọ ọmọ iléèwé tó ń kàwé lọ́wọ́ bákan náà, má gba ẹ̀tànjẹ pẹ̀lú yòròyòrò ayé àti ọlà òjijì tí àwọn kan ń fi tipátipá kó jọ pẹ̀lú àbòsí àtàbúrú àtìbàjẹ́ lásìkò yìí. Ẹ lọ́mọ wípé manzalaba ní ìmẹ́ta gẹ̀ẹ́rì yìí sálábà ní ìmẹ́ta gẹ̀ẹ́rù. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú bí ayé àwọn èèyàn kan ti bàjẹ́ tàbí tó lọ́wọ́ nínú bí ayé ọmọ ènìyàn kan ṣe dàrú, ó ti di dandan kí ayé orú èèyàn bẹ́ẹ̀ náà ó bàjẹ́, àti ayé àwọn ọmọ orú èèyàn bẹ́ẹ̀, ó ti di dandan káyé wọn ó bàjẹ́ látọwọ́ ènìyàn kan náà. Nítorí ìdí eléyìí, ẹ má lọ́wọ́ nínú káyé ọmọ làkejì yóò bàjẹ́ àbí ká bà ayé ọmọnìyàn kan jẹ́ pẹ̀lú wípé ká pààyàn lápasáyé àbí ká pa lápasọ̀run. Ẹ má sì lérò wípé nígbà tẹ́ ẹ bá bà tèèyàn jẹ́ tán, tí ẹ bá ti lówó, ẹ fi owó nì ẹ fi tún tàwọn kan ṣe, látara bẹ́ẹ̀ ẹ ra foríjì àbí àánú Ọlọ́run ọba. Kò lè rọrùn bẹ́ẹ̀, nítorí irú okòwò bẹ́ẹ̀ okòwò aburú ni tọ́lọ́wọ́n bò ní tẹ́wọ́ gba òru oore bẹ́ẹ̀. Àti wí gbogbo ẹnikẹ́ni tí ó bá wà nídìí ìbàjẹ́, ó lẹ́tọ̀ọ́ kó padà kó túbá, bó tiẹ̀ já sí pé ó dín ọ̀rọ̀ lọ́tọ̀ ní eléyìí nì lọ́nà tí ẹni tó bá wà nídìí ìbàjẹ́ tí máa fi gbà túbá kúrò nídìí ìbàjẹ́. Ẹ má jẹ́ ká ba ayé aláyé jẹ́. Làfídà ní wákà pé má fi jàǹbá kọ̀rọ̀ jọ kó bẹ̀rù Ọlọ́run, má fàbòsí kọ̀rọ̀ jọ kó bẹ̀rù Ọlọ́run. Oníjàmbá alábòsí wọn ò lè lẹ́yìn, àtúbọ̀tán alábòsí kó mà ní dára. Kò ní jù báyìí lọ lórí ètò yìí, ètò wa, Kubatullah Najai, Divine Dome of Success. Masala.
قبة النجاة مقر سعدك صاحبي، فالوعظ فيها جمة لسعدي.